A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, torí pé àwọn audio kan wà tí mo fẹ́ play fún gbogbo wa lálẹ́ yìí. Àbà kọ́lọ́hún sọ́nù ọ̀rọ̀ ẹ̀ káwọn àgbàlagbà tún bùlà ń bẹ̀. Wọ́n ní bí wọ́n bá lọ fógún ọdún, ìjọ kan ṣoṣo báyìí lòtítọ́ máa bá. Ìyá Àjàkáyé, kí ni mo ṣe tó ló fẹ́ pa mí? Kí ni mo ṣe fún ẹ tó fi ń lépa mi káàkiri? Kí ni mo ṣe tó fi rò pé tó bá pa mí ni wàá wà satisfy? Igbá là ń pa, ẹnìkan kì máa ń pàwò. Bóyá o mọ̀, igbá là ń pa, ẹnìkan kì í pàwò. By now, ó tiẹ̀ jẹ́ kó ti jáwọ́ kúrò lọ́rọ̀ mi pẹ̀lú gbogbo adúrú nǹkan tó ti dánwò, tó dẹ̀ sì rí pé kókókó larọ tá ń le. Ó jẹ́ má para ẹ̀ dànù, má para ẹ̀, má jẹ́ kí wàhálà àwa ọmọ Yorùbá pa ẹ̀. Àwa tá a rí tiẹ̀ rò tó ń fojoojúmọ́ rí tiwa rò. Ìyá Àjàkáyé, àwa ò rí tiẹ̀ rò mọ́, o ti parẹ́ máyé lára. Wà, mo fi Ọlọ́run búra, o ti parẹ́ máyé lára, kí wọ́n lánú gbàgà. Gbogbo nǹkan tó ń ṣe, mo promise pé wàá regret ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún ẹ ní èní pé gbogbo orí burúkú tí ò ń wù yìí kò lè dùn mí fún ẹ. Ìgbà tó jẹ́ pé ìwọ ló pa bàbá, ìkìrònú ẹ ló pa ìyá àti bàbá ẹ. Wọ́n ní ṣe ni bàbá ẹ sùn kúkú. Ṣé ìwọ tí bàbá ẹ sùn kúkú tó mú tó jẹ́ pé frustration ẹ ló pa ìyá àti bàbá tó bí ẹ, ṣé ìwọ wá lára fẹ́ máa bá pariwo? Mo jáde láti wá sọ̀rọ̀ yìí kó má dàbí pé ẹ ẹ ìgbà tó sọ kí ló sọ. Gbogbo èpè tó ṣe ìwọ ló ní. Àjàkáyé, àjàkálẹ̀ àrùn, àjàkálẹ̀ àrùn coronavirus àti wà àtàwọn tí ẹjọ́ ń ṣe voice note tẹ́ kẹ̀yà bí amọ̀ ayé, ẹ jẹ́ kí n play voice note yìí fún yín kẹ́ gbọ́. Mi ì mọ̀ why. Ṣebí téèyàn bá tiẹ̀, téèyàn bá gbọ́n, á máa wò ṣe àwọn èèyàn fi kọ́ ṣe. Ìyá Àjàkáyé, o ò lọ́pọlọ lórí, o wá ń wá ẹni tó fẹ́ bú, o ò rẹ́ni tó lè bú mọ́. Bàbá wa ṣe Sunday Igboho ló ń wẹnu sí lára. O máa ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Torí by the time táwọn alálẹ̀ tó bá máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, wàá máa tọrọ kú òní rí. O fi ti àwọn tó wà níwájú ẹ, o ò fi wọ́n fi ṣàwòkọ́ṣe. Ìwọ ńlanu gbàgà. Tí ó bá ń ṣe ohun tó dé tó ní àwa róhun, irú ẹ lè rí Ìgbòho. Ṣé irú ẹ tiẹ̀ kódà kó wà nínú ilé ẹ, ṣó lè pe Ìgbòho? Ah, kí ló fi ń ṣeré orí ọ̀ka yìí? Ah, ẹ̀ẹ́dẹ̀ mìíràn wọ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kò ń ṣe gbogbo ejò èèyàn ń jẹ o, kò dẹ̀ ń ṣe gbogbo igi nìjí mèrè máa ń gùn, kò dẹ̀ ń ṣe gbogbo igi ni labalábá máa ń bàlè. Á da kí o má faṣọ ẹ̀gbin náà. Èmi wá kí ẹ ń lọ ni o, mi ì rí tiẹ̀ rò rárá, mo wá kí ẹ nílọ̀. Torí pé gbogbo èpè tó tiẹ̀ ń ṣẹ́ yẹn, ìwọ ló ní, àti ìtòṣẹ́ fèmí, àti ìtònúṣẹ́ fún Ìgbòho, àti ìtònúṣẹ́ fún àwa ọmọ Yorùbá tá à ń ṣiṣẹ́ ìtọkàntọkàn, ìwọ ló lè pé ẹ̀. Tí ó bá ṣe pé o ya aláìní tìjú, tí ó bá ṣe pé o jẹ́ afọ́fun gbému, tí ó bá kí ń ṣe pé o jẹ́ olórí burúkú, Tí ó bá kí ń ṣe pé o kì í ṣàbíamọ, ìyá Ìgbòho ló kú ní gbogbo ilẹ̀ Yorùbá mìtìtì. Ìyá Chief Sunday Ìgbòho ló kú tí gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń kẹ́dùn. Ìyá Ìgbòho ló kú tí gbogbo ilẹ̀ Yorùbá ń ṣọ̀fọ̀. Márúwá ló má pàyà tiẹ̀, kìwọ́ tó yẹ pé márúwá ló pàyà ẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ sun kúkú ni. Ṣé ó tiẹ̀ dájú? Ṣé tí ò bá tiẹ̀ tí ò bá kàwé, ṣó gbé láàrin àwọn èèyàn ni? Tó bá dẹ̀ pé àwọn aráàlú òyìnbó, irú ẹ̀yìn náà máa jáde. Ọdún kèèyàn wà lóyìnbó yìí kó gbọ́n, torí pé nǹkan tó bá wà lára èèyàn náà kára, nǹkan tó bá wà nínú ọpọlọ, tó wà nínú mind èèyàn, kò òun ló náà ló máa gbé lọ lóyìnbó. You are not cultured. O rẹ ni kó ẹ, ó dẹ̀ dá mi lójú pé wọ́n máa kọ́ ẹ, o ò gbẹ̀kọ́ ni. Ìrù yín ní ìyá yín máa ń bá yín sọ̀rọ̀ tẹ́ máa máa nà ya yín, torí ìwà tó ń wù yìí, ìwà ẹni tó ń nà ya ẹ̀ ni. Ìyá oníyà tó kú tó fọwọ́ rọrí kú. Ó ní ẹ kí Sunday Igboho mú $10,000, ìkínú $70 ọwọ́ ẹ̀, kó lọ fi sìn yá ẹ̀. What an insult! Tí ó bá kí ń ṣe pé lórí burúkú ni ẹ, Chief Sunday Igboho máa rà á, máa pa ẹ jẹ. Wọ́n á rà ẹ̀, wọ́n á ra generation ẹ. Ṣé tó bá wà ní position tí bàbá wa Chief Sunday Igboho wà, ṣé yàrá ìyá eré dà sọ̀rọ̀ Yorùbá Nation? Ó ṣé ìwọ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tí wọ́n ń pariwo ni o dá sí Yorùbá Nation kí bàbá wa Chief Sunday Igboho tó gbé sókè? Àwa yìí a ti ń ṣe Yorùbá Nation kí Chief Sunday Igboho tó dé, but ìgbà táwa ń ṣe nígbà yẹn kò ní ìtumọ̀ kankan, kò ní ìtumọ̀. Chief Sunday Igboho, ìgbà tá kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀ kankan. Bàbá wa Chief Sunday Igboho dẹ̀ fi gbogbo nǹkan tó ní láyé lọ́rùn sílẹ̀, wọ́n wá darapọ̀ mọ́ wa. Ìyálà ìyá ẹ̀ ò ṣe wá join wa. Ó mọ̀kọ́ tí Chief Sunday Igboho ti kó mọ̀kọ́ wọn bá àgbà tó fi sí Nàìjíríà, ó mọ̀kọ́ tí wọ́n ti lose ẹ́. Àjàkálẹ̀ àrùn lọ jí lọ́kọ́, lọ jí bàbá ẹnu kòkò nínú kòtò, kò jí bàbá ńlá bàbá ẹnu kòtò, kò jí bàbá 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 ẹ, kò jí nínú kòtò, kó wá lead wa. Tí ó bá kí ń ṣe pé lórí burúkú apààyàn ni ẹ́. So Ìgbòho try tówó lórí burúkú ẹ ń sọ̀rọ̀ ẹ wọ kẹ́yìn èèyàn kẹ́ ṣe sùúrù, kẹ́jẹ kẹ́ bàbá mi kọ́ sí comment section tí nǹkan tí mo sọ tó bá mọ́pọlọ dání, tó bá mọ́pọlọ dání, ẹ jẹ́ kí n mọ̀. Kẹ́ máa comment sí comment section. Tìyá Àjàkáyé yìí ti ń pọ̀ jù. Ṣé olórí burúkú ni ẹ ni? Ṣé recognition hàn ló wá tí ó le tó yìí ẹ, tó jẹ́ pé tó bá ti gbé wá sí social media báyìí, wà kò máa jábọ́? Ádámì pọ̀tẹ́ play lára ẹ, ọ ṣépè fún ẹni ẹ. Ṣé tí wọ́n bá fọwọ́ tiẹ̀ gbé gbogbo ọmọ ẹ sí, ṣé yẹn ni kí kó o rí Chief Sunday Igboho ni? Ìyá tó bí ló kù yìí, kò ń ṣàwọn lọ́kù káyọpẹ́ yọ̀ dúró ná. Ṣé dandan ni kò mú gbaná tó máa ń mu ni? Ìwà tí àwọn set yín tẹ máa ń jábọ́ tẹ́kì ẹni eyín, tó jẹ́ pé tẹ bá ti mú gbaná tán báyìí, gbogbo ọpọlọ yín á ti wà empty, á ti dà bí nǹkan fẹ́ atẹ́gùn sí yín lọ́pọlọ. Ẹ lọ jáwọ́ nùmùkúmu tẹ́ ẹ̀ mú, torí wípé by the time tẹ bá máa stop gbaná yìí, tójú yín bá máa dá, ẹ tọwọ́ bọ kẹ máa mú ìka báyìí, ìka yín mẹ́wàá, tó bá tún possible máa tún pa tẹsẹ̀ mọ́ ẹ fi ru ẹyin ojú yín, omi ò ní yọ. Ọkùnrin kan dẹ̀ ló máa gbérù ẹ̀ yìí sílé. Anyway, kó lè ló mẹ́sẹ̀ ó lè tọ̀, torí mo mọ̀ pé ọkùnrin tí ò bá kí ń ṣe ọ́ tiẹ̀ sọ kọ́ ní ṣe ìṣe ló máa ń na ọkọ ẹ kọ́ ní tó bá mú ọkọ ẹ báyìí, alùgbò lẹ́ni ẹ̀yìn tó bá ti mú gbaná tán.
Ìwọ tó ẹ pé gbogbo àwọn ọmọ tó bí, ó bí wọn fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kó wá ń sọ̀rọ̀ sí irú àwa. Ọmọ kọ́ la wà, ọmọ kọ́ la wà. Bí mo ṣe rí ohun Ọlọ́run dá mi bẹ́ẹ̀ ni. Àwa yàtọ̀ sí ọmọ tẹ́ni pupa bí tó gbé lọ fún bàbá dúdú. Káwá ń sọmọ alẹ́ òkè. Ṣé káwọn ọmọ tó bí nìkan là ń rò pé ọmọ àlè? Ṣé wọ́n fún ara ẹ̀gbọ́n òwò ọmọ àlè báyìí? Àbí ṣé ẹnìkan máa láṣọ re lórí ìkọ́ á máa hùwà wèrè tí obìnrin ń wù yìí? Akọ́kọ́ rò pé agbọ́nà nìkan ló ń bá ẹjà, not until tí àwọn èèyàn investigate tí wọ́n rí pé ní gbaná ni ẹ́. Wọ́n ní tó bá mú gbọ́ná tó bá pé ojú ẹ̀ máa tínrín ni. Sórí á jẹ́ kí gbaná parọ́ fún ẹ o. Tó bá bẹ́ wájú àwa, tó bá bẹ́ níwájú wa, káwọn alálẹ̀ àbá ẹ̀jà, àwọn Ọ̀ọ̀ni ilẹ̀ Yorùbá wọ́n máa bá ẹ̀jà, káwọn alálẹ̀ wọ́n á bá ẹ̀jà. Lọ jáwọ́ nú ọ̀rọ̀ wa o. Kò sí ọ̀rọ̀ èmi nìkan o. Èmi tó ń léwu tó ń lérí ikú sí yìí, ò ń ṣe mistake o, ò ń ṣe mistake, torí tó bá dán wò, wàá dán tán, ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Wàá mọ̀ pé gbogbo ejò kọ́ ni jíjẹ. Káwọn ejò kan wà tó bá rí wọn, o ò gbọ́dọ̀ pa wọ́n débi tó máa ní o fẹ́ jẹ wọ́n. Tó bá tẹ̀ ló fẹ́ pa wọ́n gan, ò lè rí wọn pa. Àjàkáyé, tó bá jẹ́ pé àwọn oògùn rọ́ tí Kúforíjì ṣe fún ẹ, tó bá jẹ́ pé òun ni ó ń push ẹ, you are making a very big mistake. Àṣírí ni mo bẹ́ fún ẹ. Tó bá jẹ́ pé nǹkan tí Kúforíjì 419 fi ń tàn ẹ́, tó bá jẹ́ òun ló ń tì ẹ́, á kọ́ tì ẹ́ pa. Kórìí tiwa ò ṣe pé o. Ìwọ ló ṣáà nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ṣe ń sáàsì wa tó ń ṣoríṣiríṣi, kò sí táwa ò rí níbẹ̀. Àwa wù ẹ́ níwo pé ìkí pípé gbaná tó ń mu ló ń da orí ẹ rú, not until tó tún wá go to the extent pé kémi ṣọ́ra àkàjẹ́bẹ̀ pé wọ́n á pa èmi dànù. Wọn ò bí yàrá ìyá ẹ̀ dá. Àjàkáyé, tí ò bá pa mí, gbogbo ọmọ tó bí láyé o máa fọwọ́ gbé wọn sí. Àjàkálẹ̀ àrùn, tí ò bá wá pa mí, èmi fún ẹjọ́ 3 kí o fi pa mí, starting from àná. Ọmọdé yìí. Today is 26, àná ló ṣe voice note ẹ 25. Tó bá wá pa mí before 27, kó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, torí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n á fàyè hàn ẹ́. Kò sí kankan táwa fẹ́ ṣe fún ẹ, torí àwa ò lágbára kankan táwa lè lò lórí anybody. Ṣùgbọ́n àwọn alálẹ̀ tí wọ́n gbé wa dìde, wọ́n á jẹ́ kó mọ̀ pé wọn kì í nu ẹni ọba, ìyẹn ọba gidi. Kò ń ṣàwọn ọba jákujàku tí ẹjọ́ ń gbéra yín kiri o. Ẹ àwa mọrú yín. Àbí ṣé obìnrin kan á wà lábẹ́ ọkùnrin tẹnu ẹ̀ka á máa wà orí burúkú báyìí? Ṣé o rò pé Chief Sunday Igboho jẹ́ ọkọ ẹ tóun fẹ́ gba control, tóun fi ṣáyò gbaná control ẹ? Àbí ṣé o rò pé highness gbaná tó mú parọ́ fún ẹ nì? Tó bá bẹ́ wájú àwa, tó bá jẹ́ fọ́tì kan, kò ní gbọ́ràn mọ́ tó máa fi kú. Tó bá lọ believe pé o mú gbaná kan, tá a bá fún ẹ ní fọ́tí, kí gbaná tó mú máa ká lẹ́sẹ̀kẹsẹ̀. Ó gbọ́, tó bá jẹ ìfọ́tí irú àwa, kò sí gbaná tí o lè mú á ká lójú ẹ. Tí ó bá ti ń ṣe pé lórí burúkú ni ẹ́, ó wà ń lo òyìnbó, òun sọ fáwọn èèyàn pé nǹkan jáde, kinní kan ń bọ̀, adelé kan ń bọ̀, kò dẹ̀ àtiwọ́ ọ ní kòkó lè ló mẹsẹ̀ olè tọ̀nà o. Onítìrí tí wọ́n ń tẹ̀lé, ó bímọ mẹ́ta, ó dẹ̀ bí wọn fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀.
Tó bá dẹ̀ tún lọ wọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bímọ fún, kó gbọ́mọ Táyé fún Kẹ́hìndé, kó gbọ́mọ Kẹ́hìndé, kó gbọ́mọ bà fọ́sùn, kò ní tì. Gbogbo ọmọ tó bí láyé ẹ̀, kọkùnrin kọ̀ọ̀kan ló bí wọn fún. The same thing, àjàkálẹ̀ àrùn yìí náà, gbogbo ọmọ tóun náà bí, kò sí ìtọ́jú ọmọ kọ́nu wọn. Ṣé ìwé lè tí wọ́n tiẹ̀ ń wò yìí, ọkùnrin wo ló ọkùnrin wo ni ìwé lè fẹ́ ẹ́ sọ̀rọ̀ sókè? Irú wọn máa ń fowó ro kódó ni. Ṣé o rò páàmù ẹ ni? We are not interested in your personal life, but àwa ń score yan kó lè mọ̀ pa mọ bó ṣe ń lọ. Kí wíyí máa ń fowó ro kódó ni. Àjàkálẹ̀ àrùn tí atẹ́gùn gbaná ẹ bá ń fẹ́ káàkiri, má jẹ́ kó fẹ́ wá síwájú tèmi, torí tó bá fẹ́ wá, tó bá ṣe, tó bá kún, tó bá jẹ ìfọ́tí, ó rí ibi tí wọ́n ti ń gbáyàn létí ní tó ń gbáyàn létí Nàìjíríà, tó dẹ̀ lọ ń bà á nílùú òyìnbó. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, táwọn alálẹ̀ bá gbé ìfọ̀tí fún ẹ, gbogbo nǹkan wọ́n á fún ẹ gbaná, ò ní lè mú. Ṣé olórí burúkú ni ẹ ni? Ṣó fẹ́ kọ sí ayé ni ẹ? Ṣó fẹ́ jèrè àwọn ọmọ tí o bí ni? Kó o tiẹ̀ lè jèrè wọn, torí ọ̀bọ̀ ò ń jèrè, kò ń jèrè lẹ́yìn ọkọ̀. Ó obìnrin tó bá ti kó ọmọ àlejò ẹ, tó dẹ̀ ń parọ́ fún ọkùnrin kan pé wọ́n ló lọ́mọ, tọkọ ò bá pa apọ̀kọ. Ọ́ní gbaná iná ló mu ọ́ní ìrònú gbaná tájàkáyé mu, òun ló pàyà àti bàbá ẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ sùn kúkú ni. Wọ́n níbi tí ìyá ẹ̀ ti ń ronú ni ìyá ti kó sẹ́nu márúwá, tí márúwá pàyà dànù. Kìwọ́ tó jẹ́ pé o kò ní tán tó dáa, tó jẹ́ kó fọwọ́ bojú, tó bá wà mú gbaná, tó bá máa kó máa jábọ̀ ń jà ace. Àjàkáyé, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, kèmí ò ń ṣe só yẹ kó rí bẹ́ẹ̀ o. Chief Sunday Igboho ṣe só yẹ kó rí bẹ́ẹ̀ o. Wọn kì í ṣe wálé ààyè o, ọ̀ kì í ṣe àwọn tí ẹjọ́ ń fẹnu fi bára yín ṣe o. Tógun láka yóò tù mọ́lẹ̀, kò lómi léfẹ̀jẹ̀wẹ̀, kò láṣọ léfìmọ̀kímọ̀ bora. Tí ó bá fẹ́ fi ẹ̀jẹ̀ yí ta, jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kí kíni, jẹ́ kí orí ẹ kó pé. Àjàkáyé, ò ń tọwọ́ bọ̀ mí lẹ́nu, ò ń tọwọ́ bọ̀ mí lẹ́nu. Àwa ti sọ pé a ò ní pé a ní ṣe ọmọ Yorùbá ara wa níkà, ṣùgbọ́n ó dà pé o fẹ́ jẹ́ ká torí tiẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn òòṣà níṣẹ́, because à ń bá yín mu ní kékeré. You went as far as threatening my life. Èmi, ah, ṣé o mọ̀ mí ṣá? O ò mọ̀ mí o. Mo fi Ọlọ́run alààyè fi búra fún ẹ, o ò mọ̀ mí o. Dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ lọ́kọ́ lọ béèrè. Kèmi ò sínú àwọn tó máa ń pariwo lórí ṣíṣe, tó máa ń fẹ́ lásán ṣe o. Ká kèmi ò ní bẹ́ẹ̀ rojọ́ o, mi ní bẹ́ẹ̀ rojọ́ o. Màá fẹjọ́ ẹ̀sùn àwọn táwa nígbàgbọ́ nú ẹ̀, tó lè jẹ́ pé ó ń jẹ́ bí iná. Kèmi ò ṣe kú foríjì tó ń lo jìbìtì káàkiri o. Lọ bèrè record mi dáadáa inú Yorùbá Nation yìí. Ah, wá, kèmi ò sí náwọn tó ń ṣe media tí wọ́n rántí lé o. Mi sí náwọn tó ń ṣe media tí wọ́n sọ lẹ́nu o. Kèmi ò sọ àpòyàkọ́ o. Àjàkáyé, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀. Ẹ máa wò pé kí ló bí gbogbo nǹkan tí mò ń sọ yìí. Màá try láti play díẹ̀ nú àwọn voice note yẹn fún yín, kẹ́ wá sọ fún mi bóyá tó kí n bínú, bóyá kò tó kí n bínú. Bóyá tó kí n bínú, bóyá tó kí n kò tó kí n bínú. Ẹ máa bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀.
Gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo kí yín o.
Ṣé ẹ rí mass burial?
Ṣe rí kó dárúkọ mi? Ṣe rí mass burial?
Tó ń káàkiri wọ̀nyí, kì í ṣe òun nìkan o, Ìgbòho ló ránṣẹ́.
Ṣé ń gbọ́?
Wọ́n ní gbogbo ìkànnì pátápátá ní Ìgbòho wà. Tán máa ní, tán máa wà bẹ́ẹ̀, tán máa máa ṣòṣì. Mass burial tó bá pé oṣù wà bí máa gbọ́ wọn, àbáwọn ìránṣẹ́ ẹ̀ tán bá wà bí máa gbọ́. Ṣé o rí gbogbo ìwà burúkú tẹ̀ ń ṣe kiri, gbogbo ìpànìyàn tẹ̀ ń ṣe, gbogbo èyí tẹ̀ ṣe ń dìrì ṣíṣe?
Bóyá mo pààyàn rí níwájú yàrá ìyá ẹ̀, bóyá mo pààyàn rí fún bàbá ẹ̀, bóyá ìyálà ìyá bàbá ẹ̀ tó wà ní kòtò, bóyá ó ti rán mi kí lọ pààyàn rí. Nǹkan tó sọ yìí, lọ máa wá àwọn evidence tó máa fi defend ẹ o. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá fojú balẹ̀ ẹjọ́. Kèmi ò kí ń take law to hand. I don't take law to hand. Nǹkan tó sọ yìí, wàá náà fẹ́ tó bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé oríṣiríṣi ilé ẹjọ́ ló wà? Wàá fojú ba ilé ẹjọ́, wàá fojú ba court of law, wàá káwọ́ sẹ́yìn ìròjọ́ wájú adájọ́ pé bàbá ńlá kú bàbá tó bí aláìyá ẹ̀, tó bí wọ́n mọ àbí nǹpa bẹ́ẹ̀ ok.
Níṣẹ́ àṣírí yìí máa tú pátápátá láàrin ọjà, lọ́jọ́ ọjà, láàrin ọjà. Ẹ dẹ̀ máa ṣẹ̀sín àgbáyé. Ṣé o ti rí kó o sọ fún ọ̀gá ẹ̀ Ìgbòho Sunday? Ṣé o rí pé ó ti tẹ́ báyìí? Ṣé o mọ̀ pé ìgbà kan tó bá pé ìgbà kan nìyá ẹ̀ kú yìí, gbogbo wa la máa máa sọ pé àbí ẹ̀dá kẹ́ni kan ó ti tẹ́. Ó ti tẹ́. So gbogbo
Ẹ wo, tí ó bá kí ń ṣe polórí burúkú ni ìwúmà yìí, kí ni problem ẹ pẹ̀lú Ìgbòho? Ṣo fẹ́ dógbòho ni? Ìgbòho ń dún kí bàbá wa Chief Sunday Igboho kì í dó ní gbaná. Point of correction. Tó bá jẹ́ ẹ̀kọ́ tó ń wò nìyẹn pé kó ọ̀nà tiẹ̀ là ń bẹ̀, o ò lè gbọ́ tó máa fi jáde láyé kó o lè rí kọ́lọ̀ okó Ìgbòho. Kò pọ̀ létí ẹ̀, o ò lè rí kọ́lọ̀ oko Chief Sunday Igboho torí a mọ irú yín. Chief Sunday Igboho kì í ṣàwọn small small boy tó ń fowó tàn, tó ń fowó fi ra oko wọn dò. Tí bàbá Chief Sunday Igboho tó bá tiẹ̀ máa jẹ ọ̀pọ̀lọ́ ta, tó bá tiẹ̀ máa jẹja, wọ́n á jẹ̀ tó lẹ́yìn. Kò imagine pé kí ọkùnrin máa bá onígbáná sùn. Ṣé o rí pé ọkùnrin yẹn á kú síbẹ̀ ni? Ọlọ́run gan ló mọ̀ bóyá àgbà ọmọ tó bí, bóyá ń kú, bóyá àwọn ọkọ yẹn ń kú lé lórí, because kọ́ròyìn ọ́ní ọ́n nígbà tó wà ládó, ọ́n ní ó fòbò bá adó jẹ́, ọ́n ní gbaná tó mú yìí, òun ló jẹ́ kó fi sọ̀kù sílùú òyìnbó. Ó fẹ́ gbọ́tàn ẹ̀ káwọn nǹkan tí mò ń sọ yìí, kí ìwọ náà ti máa rí pé yes, ń pé mò hit point, kó ti máa rí pé àwọn tí wọ́n mú ẹ̀ ti gbé details ẹ wá, ọ́n ti sọ gbogbo life story ẹ fún wa, ọ́n ti gbé gbogbo details bó ṣe lò gbèsè ayé ẹ, wọ́n ti gbé wá fún wa, gbogbo bó ṣe fi òbò wò ó tiẹ̀ tiẹ̀ má jẹ́ sọ̀rọ̀.
Gbogbo sàkámàjẹ tẹ́ ń ṣe kiri, tẹ́ ń pànìyàn, ìwọ náà orúkọ ẹ̀ máa tó wọnú list. Ṣé o orúkọ àwọn èèyàn yín gbogbo ló wà bẹ́ẹ̀? Òmeyọ̀ tó ń ṣòṣì bàbá ti pa sọnù báyìí.
Ṣé ń gbọ́? Òmeyọ̀ tó ń ṣòṣì, wọn bá ti pa sọnù, orúkọ tèmi náà tó wọ̀wù. Àjàkáyé tẹ́ bá fi ẹ olórí burúkú mo tiẹ̀ ń lò fún ẹ. Kàjàkáyé tó bá forúkọ mi sí, gbogbo ọmọ tó bí lójú ayé ẹ̀ ni wọ́n máa fò sánlẹ̀ tí wọ́n á kú. Wà wá ráre tó bá forúkọ mi sí. So ẹ̀yin lẹ̀ ń pa àwọn èèyàn. Ṣe ró lórí burúkú tí tó ń sọ̀rọ̀ yìí o, ó ní ẹ àwọn tẹ́ ń pa, but nísìnyìí kò fẹnu ara ẹ jẹ́wọ́ pé wọ́n bá ti pa Òmeyọ̀ sọnù.
Ṣé o rí pé ó ti tẹ́ báyìí? Ṣé o mọ̀ pé ìgbà kan
Ẹ bá mi comment nǹkan tó bá fit woman, kẹ́ máa share program yìí kó máa lọ viral.
Ó ti tẹ́.
Ẹ máa pé kó máa lọ viral torí Ọlọ́run.
Ó ti tẹ́.
Pín. Ẹ jẹ́ kó lọ everywhere.
So gbogbo sàkámàjì tẹ́ ẹ̀ ń ṣe kiri, tẹ́ ẹ̀ ń pànìyàn, ìwọ náà orúkọ ẹ̀ máa tó wọnú list. Ṣé o orúkọ àwọn èèyàn yín gbogbo ló wà bẹ́ẹ̀? Òmeyọ̀ tó ń ṣòṣì yẹn, bàbá ti pa sọnù báyìí. Ẹ̀yin apànìyàn terminator wọn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká focus. Àwọn èèyàn burúkú ò lè ṣaláì wà burúkú, kò sí nǹkan tá a lè ṣe sí. Ọlọ́run ló máa san iṣẹ́ wọn fún wọn. Tó bá wà bí, a máa gbé adelé wọlé. Ṣé ẹ ti wá rí pójú tì mí sí? Ẹ Tinubu yín tẹ kó tẹ kó tẹ lọ kóra yín sẹ́yìn, ṣó ti ìpọ́njú máa dé bá gbogbo yín pátápátá lágbára lọ́wọ́ Ẹ̀rọ wọ́dà sí.
Á dé bá ẹ.
Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ ṣe
Á dé bá ọmọ ẹ̀. Á dé bá àwọn ọmọ ẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ sí í sọ pé ta ló fẹ́ gba glory. Mo mọ̀ pé bóyá ìbìrì olólùyà ẹ̀ pátá ló mọ̀, torí ìyá òun jẹ́ lára ìyá bó ṣe rí nìyẹn. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká focus. Àwọn èèyàn burúkú rádaràda wọ̀nyí, wọ́n try àti distract ní báyẹn wọ́n ṣe rí nìyẹn. That's an evidence. Ẹ̀yin náà tẹ́ bá wà nílé, evidence nìyẹn o. Distraction ni wọ́n wà fún. Wọ́n ṣe rí nìyẹn. Wọn ò wúlò, wọn ò ní nǹkan ṣe, wọn dẹ̀ fẹ́ kéèyàn kó tiẹ̀ kan kó ṣe. Wọ́n á máa dìyàn lọ́wọ́ mú pẹ̀tọ́ Ọlọ́run jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo ọmọ Yorùbá wa dáa fún wa, ògo ọmọ Yorùbá búyọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọ̀tá tí wọ́n sọ láwọn ọ̀dọ́ Ọlọ́run, Ọlọ́run máa yàkàyàkà wọn. Bẹ́ẹ̀ ni, àwọn ẹnikẹ́ni tó
Tó bá ní Ìgbòho sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn, ìwọ náà sọ fákọ̀ bí ẹ kó jáde síta, kó wá lead wa ilẹ̀ Yorùbá. Kíní yóò lè o gbọ́ sórí ọ̀rẹ́mi ni ẹ. Ẹ̀yin èèyàn, kí ẹ má bá mi dárúkọ àwọn alágbára obìnrin tẹ bá mọ̀. Ṣèbóbìnrin ni Mọ́remí? Kí ló kọ nǹkan obìnrin tó jẹ́ jagunjagun iná? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n jóbìnrin tó já wọn ni wọ́n lead ọkùnrin lọ sójú ogun. Ìwọ náà lè wà lead wa, ó lè wá lead wa. Ṣé òun ṣe ọmọ Yorùbá ni? Ṣé tí bàbá ẹ bá sùn kúkú, ṣé kọ̀ọ̀kan náà àwọn ọkùnrin tó bímọ fún ló sì láyé ni? Ṣé o ti pa gbogbo wọn ni? Ṣé nínú àwọn tó bímọ mú àlè fún, kò sí kọ̀ọ̀kan mọ́? Ṣé kí kò sí kọ̀ọ̀kan nu wọn láyé ni? Kò láàbúrò ọkùnrin, màbúrò obìnrin kàbíwọ̀ fún ara ẹ̀. Kí ló ń stop ẹ from come and leading the struggle? Ògùn ló máa fẹ́ jẹ́ wẹ̀, kèṣù máa ṣe ẹ́. Kò Ògùn láká yóò sùn mọ́lẹ̀, kò lómi lè fẹ̀jẹ̀ wẹ̀, kò lásán lọ́fẹ̀ẹ́ mọ̀ fún mọ̀ òra á fi ẹ̀jẹ̀ wẹ̀ tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ máa gbọ́.
Àwòrò ṣàṣà.
Ìyá ayé, orí ẹ̀ dàrú, orí ẹ̀ ó dàrú. O ò ní làákàyè. Ìyá ayé, orí ẹ̀ dàrú, orí ẹ̀ ó dàrú. O ò ní làákàyè, làákàyè jìnnà sí ẹ. Ẹjọ́ ta ló wà dàwọn ẹni mọ̀nàmọ̀nà báyìí tó ní làákàyè sórí tó lè ro orí tó lè ro ọpọlọ ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀, tó lè ro ọpọlọ ẹ̀? Ẹranko lásánlàsàn, ajá ní ibo ló ti já wá tí ò lókun lọ́rùn.
Kò ní gbaná ni.
Wàá sọ pé ẹnìkan tẹ́. Ẹni tó ṣe first note yá ayé kò ní yẹ láyé, kò ní yẹ lọ́run.
Àṣẹ.
Tó bá kọ ọjọ́ kan kó débi tí ìrayẹ wà, á dàrú mọ́ lójú ni.
Àṣẹ.
Ẹranko lásánlàsàn. Níta ẹ̀fà tẹ́ fi da ìrìnàjò Yorùbá Nation rú, òun náà lẹ́sìn wà lórí ẹ̀. Àwọn ajá ẹranko wọ̀nyí, àwọn ará ìlú òun ará Galatia.
Ṣàṣà ọmọ Odùduwà àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá Yáàdì, Yèyé Mẹ̀tọ́, ìyá Súnà, Iron Lady Àwòrò Ṣàṣà fún voice note tẹ́ ẹ gbé wọlé lórí ọ̀rọ̀ èyí tí ọmọ ọ̀dọ̀ àgbà Kúforíjì akáṣọ lérí má rẹrù, ọmọ ògbéta yányán, ó kọ́lé toṣó, ó kọ́lé tàjẹ́, èyí tó gbé jáde nínú interview àbòsí ìyòṣe àtòun àti adìdìrìn kàyé. Ìbọn tí ń bú Májàsọ́lá kọ́ńdẹ̀ bú Professor Banji Akíntóyè. Kó o wá fetí gbéyàwó ọ̀rọ̀ Kúforíjì, kó o wá gba ṣéǹjì ọ̀rọ̀ rẹ.
A dúpẹ́ wípé oṣó kọ́lọ̀ rẹ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńṣe o ti ń mòkun lọ́gbẹ́lẹ̀ ṣàbòsí, ṣèké ṣáájò, gbàbọ̀dì ṣiṣẹ́ ibi.
Bẹ́ẹ̀ni.
Ṣe iṣẹ́ ìfàsẹ́yìn jagbára ọmọ Yorùbá. Ẹ̀kọ́ rẹ wá fojú múmu hàn pátápátá po. A dúpẹ́ pé oṣó kọ́lọ̀ rẹ. Ikú foríjì ọmọ ọ̀dọ́ onítìrọ̀. Akáṣọ lérí rẹ ru irọ́. Ọmọ ògbè jígbé yányán. Ọmọ ògbè tá kíán jígbé yányán. Ọmọ jàgùdà. Akáṣọ lérí rẹ ru ọ̀tẹ̀. Tó fúyẹ́ ta gẹlu bí ẹyẹ ìlúlù. Ó kọ́ létí adìndìnrìn káyé, àjàkáyé, àjàkálẹ̀ àrùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ̀.
Òpùrọ̀ ọmọ àlè ilẹ̀ Yorùbá.
419.
Ó kọ́ létí.